Tí ò yé mi ni mo wá sókè tí mo wá béèrè fún, because mo ti wà ń bíbá more than an hour tí mo ti wo nǹkan tó ń ṣẹlẹ̀. Mi get it right, ẹ má bínú. Ṣé nǹkan tí ẹ ń try láti sọ lórí program mi ni pé Islam kì í ṣe ọ̀nà, àbí nǹkan tẹ́ ń try ni pé àti Islam o àti Christian o, méjèèjì ò dáa? But èmi believe pé ìṣẹ̀ṣe tí à ń pè ní ẹ̀sìn àbáláyé, òun ló ti wà ní ayé baba ńlá wa kó tó di pé wọ́n gbé ẹ̀sìn Islam dé. That is nǹkan tèmi gbọ́njú bá ṣe understand.
Bẹ́ẹ̀ni.
Because ìṣẹ̀ṣe yìí ni everybody ti ń ṣe kó tó wá di pé àwọn ẹ̀sìn Christian àti Muslim kó tó wá dé, kó tó wá di pé ó wá ń gba ìṣẹ̀ṣe kúrò lọ́wọ́ àwọn èèyàn.
Kò gba ṣẹṣẹ kúrò.
Because reason is ẹni tó jẹ́ pé Ẹni sùúrù, ẹni sùúrù sà, ẹni sùúrù sà, ẹni sùúrù sà, ẹ máa calm down sà.
Ìyá wa nǹkan tẹ́ béèrè.
Ẹ jọ̀ọ́, nǹkan tó yé mi ni mo wá béèrè lókè. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa calm down. Ṣẹ́rí tẹ bá ń ṣe báyìí, ṣó ti yé yín?
Mo ti calm down, ẹ tẹ̀síwájú lọ.
You won't know the people that want to come up. People will be fearing to come up for you.
Ẹ tẹ̀síwájú tí yín náà mo fẹ́ ṣe, ẹ tẹ̀síwájú.
Ṣẹ́rí nǹkan tí mo tèmi fẹ́ mọ̀ ni wípé ẹ máa gbọ́ mi sà. Ṣẹ́rí nǹkan tèmi fẹ́ mọ̀ ni wípé ṣé nǹkan tẹ̀ ń try láti sọ fún wa pé ẹ̀sìn Islam ò dáa, ẹ̀sìn Christian ò dáa?
Ẹ kọ́tẹ́ béèrè, mo fẹ́ dá yín lóhùn náà ni ẹ̀dẹ̀ tún ní ẹ̀yin náà mo fẹ́ dá lóhùn.
All right sà, mo ń gbọ́ yín sà.
Ok, a ò judge, a dájọ́ pé sìn kan ò dáa, ó yé yín, but a máa ka àwọn nǹkan ìwé inú ẹ̀sìn yẹn àti ìwà ẹni tó mú ẹ̀sìn yẹn wá. Nǹkan tá a máa ń ṣe ń bíbá yìí nìyẹn. A máa ń ka Kùránì síta, a dẹ̀ máa ka hadith. Ìwà àti ẹni tó mú ẹ̀sìn yẹn wá, ìwà tó wù, a máa ń sọ síta. So tó bá wá jẹ́ nǹkan tó bá ọmọlúàbí wa mu, ẹni tá a bá kà á fún ló máa wá, ló máa mọ̀ lọ́kùn ara. Nǹkan tá a máa ń ṣe ń bíbá yìí nìyẹn.
Ok, because nǹkan tí kò yé mi tí mo ṣe wà ń bí látàárọ̀ kò yé mi ni mo fi wá wò.
Ṣó yé yín? So ẹ jẹ́ ẹ̀hún bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ bẹ́ẹ̀. So ibi tá a kà dé yìí sìn, nínú Islam, ẹ lè fi ọmọ yín ọmọ ọdún 6 fọ́kọ, ọkọ dẹ̀ lè bá sùn ní ọdún tó bá rùn àbọ̀dún 9.
No, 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 no.
Anytime, anytime náà ni ó lè máa bá sùn báyẹn náà.
Tó bá rùn náà, èmi tiẹ̀ fún wọn ọdún 9. Tí o bẹ sọ pé no, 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 a máa fi hàn, ẹ lè ní ká mẹ́rin wá. Ìyẹn àkọ́kọ́. Nínú Islam, tí bàbá bá gba ọmọ tọ́, tó bá ṣègbéyàwó fún ọmọ yẹn, òun ló ṣe bàbá ìyá bàbá ọkọ o, ó lè gbàyàwó ọmọ yẹn kó dẹ̀ fẹ́. Ó tọ́nà nínú Islam. So àwọn ó pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ la máa ń kà síta, máa bèèrè àwọn ènìyàn ló máa wò pé ah, nǹkan tóun ń ṣe rè, a dẹ̀ máa fún ní àyà nínú Quran àti inú Hadith. Nǹkan tá a máa ń ṣe ń bíbá yìí nìyẹn. Ṣó ti yé yín? So kì í dalẹ̀ báyẹn.
Ok, because èmi rò pé bóyá ẹ̀ ń sọ fún wa pé Islam ò dáa, Christian ò dáa, pé ẹ̀sìn àbáláyé nìkan.
Àdájọ́ ẹ má bínú bọ̀, ẹ má bínú. So ẹ má ẹ má bínú yàrá. So ọmọ ọdún 6 yín, ṣẹ́yìn lè fi fọkọ? Tó bá jẹ́ pé nǹkan tó dáa téèyàn lè ṣe ni èmi kàn ń béèrè ni, ṣe lè fọ ọmọ ọdún 6 yín, ṣe lè fi fọ?
Mi ò lè fi ọmọ ọdún 6 fọkọ. Mi ẹ máa gbọ́, èmi ò lè fi ọmọ ọdún 6 fọkọ.
Nǹkan tí Islam ní kó máa ṣe nìyẹn.
No, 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 ẹ máa gbọ́ mi. Ní bàbá tó bí èmi lọ́mọ tó jẹ́ pé àáfàá ní, ṣó ti yé yín? Tí ó bá ti di pé àwọn sister ti tèmi, kó tó di pé bàbá mi kú, àwọn sister mi, there was like maybe 25 or 27, tó bá fi lè mú wọn, ṣe mọ̀ pé nǹkan oṣù ń gbà nígbà tí ayé ò tí ì dà báyìí, nǹkan oṣù, kóbìnrin tó rí nǹkan oṣù, ó máa ń pẹ́ gan. Tó bá fi lè mú wọn tán ṣe nǹkan oṣù alákọ̀ọ́kọ́ nínú ilé bàbá wa, ẹlẹ́ẹ̀kejì, ilé ọkọ ẹ̀ ló máa ti lọ ṣe.
Ok, so ẹ ó tiẹ̀ dábí tẹ́ lọ́yìn. Ṣé mọ̀ pé ẹ má bínú, ṣé mọ̀ pé nísìn àwọn ọmọ kékeré tí wọ́n ń ṣe nǹkan oṣù, ṣé ọmọ yín, ọmọ kékeré tó bá ṣe alákọ̀ọ́kọ́, ṣe máa tì í lọ ilé ọkọ lẹ́lẹ́ẹ̀kejì?
Kí dẹ̀ nìdí tán fi ń kí Ọmọ mi ò tó
Ìyá mi, láyé ìgbà tẹ́lẹ̀ ń sọ yẹn gan náà, láyé ìgbà tẹ́ ń sọ yẹn, ìyá mi,
my first daughter my ìyálájẹ, ẹni sùúrù ìyá mi, ẹni dààmú.
láyé ìgbà tẹ́ ń sọ yẹn, kò sí obìnrin tó ṣe first menstruation ní 25 years láyé.
My first
No, wọ́n sọ, ìyálájé, wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n ní wọ́n máa ń pẹ́ tó ṣe nǹkan oṣù.
Ẹni sùúrù mà.
Nǹkan tó sọ náà
Ẹ̀rọ kì í ṣe wọ́n ní wọ́n sọ èjì tí àwọn sísítà wọn lọ́lé ọkọ.
Oh God, ẹ máa gbọ́ nǹkan tá a bá ń sọ náà. Mo ní wọ́n máa ń pẹ́, mo ní wọ́n máa ń pẹ́.
Nǹkan tó ń sọ, ìyálájé, wọ́n lẹ́bìnrin yẹn máa ń dàgbà gan ni tó mọ́ ẹ.
Ẹni sùúrù, ẹni sùúrù. Oh God.
Point tí mo fún wọn yẹ kára fún wọn kó lè yé wọn. Nísìn, àwọn ọmọ ọdún 8 no máa pa máìkì nsìn, ẹni sùúrù, ẹ dúró náà, máa pa máìkì nsìn, ẹni sùúrù.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ nǹkan tí mo sọ. Èmi ò personally mi olówó.
Mo máa pa máìkì, máa pa máìkì fún yín sìn.
Ok.
Nísìn, àwọn ọmọ ọdún 8, ọmọ ọdún 10, wọ́n ti ń ṣe nǹkan oṣù. Ṣé tí ọmọ yín bá wá ṣe nǹkan oṣù alákọ̀ọ́kọ́, ṣé máa ti lọ ilé ọkọ lẹ́lẹ́kejì?
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ n pa máìkì báyìí.
Mi ò lè ever tí ọmọ mi lọ lé ọkọ. Even my first daughter now is 22, 21 years, ṣó ti yé yín? Tó dẹ̀ ti menstruate. Ẹ ti understand nǹkan tí mo sọ? So kò possible fún mi tí ọmọ tí ò tí ì gba ẹ̀kọ́ lábẹ́ mi, tí ò tí ì mọ báwo ni life ṣe rí, tí ò tí ì rí ìrírí ayé, mi ò lè ever tí ọmọ mi lọ sílé ọkọ.
So so ẹ ṣe ìyá wa, ṣé mọ̀ pé tẹ bá fẹ́ ṣe Islam lọ́nà tó tọ́, bọ́mọ yín ṣe ṣe nǹkan oṣù alákọ̀ọ́kọ́, ó yẹ kẹ́ tì lọ tó bá fẹ́ ṣe lẹ́ẹ̀kejì, bí ẹni tó gbé Islam wá bó ṣe filẹ̀ fún yín nìyẹn.
A dẹ̀ máa fún yín lẹ́rìí. Òun fẹ́ ọmọ ọdún 6, ó fẹ́ ọmọ ọdún 6, ó dẹ̀ bá sùn lọ́mọ ọdún 9. Ṣé irú èèyàn bẹ́ẹ̀, àwọn òdájọ́ o, ẹni tó bá wà la máa ń béèrè pé ṣó yẹ kẹ́ ẹ tẹ̀lé irú èèyàn bẹ́ẹ̀? Ṣe ti rí pé à ń dájọ́, a máa ń kà á
Èmi ò lè fún yín ní ẹni sùúrù. Ẹni sùúrù sà.
A máa ń kà á máa kà á máa kà jáde fún yín sìn.
Èmi ò lè
Ms ẹ lè gbé síta fún wọn.
Mo understand, mo ti wà ń bí ti pẹ́ náà.
Ok.
Mo ti wà ń bí ti pẹ́ kí n tó send request. Ṣó ti kí n ṣe pé ẹ̀kan gbé mi wọlé mi, mo send request. Ṣe rí nǹkan tí mò ń try láti sọ ni wípé, ṣe rí, ẹ lè sọ pé báyìí ló ṣe rí, báyìí kọ́ ló ṣe rí, because nǹkan tẹ́ ń try láti ṣe yìí ni wípé Ọlọ́run ló dá gbogbo wa, and we are saying that Allah, ẹ lè sọ pé Ṣàngó, ẹ lè sọ pé Ọbàtálá, ẹ lè sọ pé Ọya. Ó ti yé yín? Ṣé nǹkan tí mo sọ yé yín? Ok.
Alájà.
Nǹkan tẹ́ ń try láti sọ ni pé Allah kì í ṣe ẹni tí mo bọ̀ sà, Allah kì í ṣe ẹni tá a lè tẹ̀lé. Fine, àìmí gbà fún yín báyìí pé kì í ṣe ẹni tá a lè tẹ̀lé, àbí tá a wá lẹni tá a lè tẹ̀lé, tá a lè ń try láti sọ fún wa pé ẹni yìí ló dáa ká tẹ̀lé? That's my own question, sir.
Ẹ lè má ṣe nǹkan kò gbá dandan, ẹ lè má ṣe nǹkan.
Ẹ lè má ṣe nǹkan
Kéèyàn kan wà nú ayé bẹ́ẹ̀.
Ẹ lè má ṣe nǹkan. Bẹ́ẹ̀ ni, ẹ lè má ṣe nǹkan.
Ẹ lè má ṣe nǹkan kan, kò sí náà, kò sí náà kankan bì kankan, alájà. Kò irọ́ ni.
Muhammadu ló dá Islam lẹ̀, nǹkan Islam exist tẹ́lẹ̀, Muhammadu ló dá lẹ̀.
In fact, ṣe rí Islam, alájà, torí mo rí pé ẹ farabalẹ̀ ẹ̀jẹ̀ fẹ́ bá wa sọ̀rọ̀.
Ms Ms tó pa mike, ẹ lè béèrè lọ́wọ́ wọn pé obìnrin tó ń ṣe Islam, kí ni èrè fóbìnrin nínú Islam? Ẹ jẹ́ kí mi pa mike.
Òun Ah, question yẹn, ẹ gbọ́, ǹjẹ́ ẹ ti gbọ́ rí àbí àáfàá kan ti sọ, ǹjẹ́ obìnrin ní èrè kankan tó fẹ́ jẹ nínú Islam bóyá láyé? Ah, àáfàá tí wọ́n ti bọ́lẹ̀ o.
Àwọn tẹ̀ kàn fẹ́ kọ́ mọ̀ pé ọkùnrin máa gba 72 virgin, so kí wàá lóbìnrin fẹ́ gbà, ìyá mi?
Ẹ olówó Èkó, Ẹ má bínú, nǹkan tó jẹ́ kí n kọ́ mi, wọ́n ní kò sí ọmọ bàbá wọn tó lọ sílé ọkọ until 25, 26. Wọ́n dẹ̀ tún wá sọ wípé tí wọ́n bá ṣe tí ọmọ bàbá wọn bá ṣe first menstruation, the second one kò ní bá wọn bẹ̀. So what she's now saying that pé láyé ìgbà yẹn, bóyá at age of 25 làwọn obìnrin ń bẹ̀rẹ̀ menstruation is very wrong.
Irọ́ irọ́ nìyẹn. Irọ́ ni.
Òun ni mo ṣe counter ẹ̀, mi ò kì í ṣe.
Ó lè má ó lè má jẹ̀rọ sí, ó lè jẹ́ 17 18 bàbá ẹ̀ bẹ̀rẹ̀ sí bímọ.
Alájẹ èmi ò pé mi ò mọ̀ pa obìnrin Èmi ò.
17 èyí tẹ̀yìn mọ̀ yàtọ̀ sí tó mọ̀ bàbá tiẹ̀ lè bímọ ńgbà yẹn. Ó jẹ́ pé ní 17 18 ló ti ń bí tiẹ̀. Ó ní bó ṣe ń bímọ lé àwọn nìyẹn, buwọ́lá mòótọ́ amọ́rọ́ aláti kàńtà ìdíje òótọ́ ló sọ. Bàbá wọn àwọn ṣe kóṣù lé wọn àtọ́nà bàbá lọ́lé ọkọ̀ ti pé 80 kó tó di kó lọ 25 kó 25 nìyẹn tẹ́ pé bóyá ìwà yẹn, ọmọ ọdún 8 náà gbàgbà lé gbogbo wọn lé wọn.
Bàbá ẹ̀ mọ́ tó wá pa mí lẹ́rìn sìn. So nǹkan tí
Ọmọ ọdún 8 náà ti bẹ̀rẹ̀ sí ń dókòó
Ó ó ó ó ṣe kinní jù, ó pẹ́ jù fóbìnrin láyé ìgbà tó ń sọ 12 years ó ti bẹ̀rẹ̀ nǹkan oṣù, 12, 13 ó ti bẹ̀rẹ̀ nǹkan oṣù, ó pẹ́ jù.
òfin tí òfin tí Muhammadu fún wọn, wọn ò lè tẹ̀lé. Ó ga o.
Ẹ kálẹ́, ẹ kú ètò.
Ẹ káàbọ̀.
Ẹ kalẹ̀.
Ẹ kú àtàrọ̀, Ọlọ́run àṣàgbára.
Obìnrin tó bá lọ ní ọkọ tó bá rí pé báyìí lọmọ ọdún 12 ní tí wọ́n ti gbà ń di ẹ̀, àwọn afáyà wọn kàn jẹ́ wọn kàn jí balẹ̀ oníbalẹ̀ kiri sí wọn.
Ṣé ẹ rí ó, mo fẹ́ try láti ti béèrè question lọ́wọ́ man tí ṣé Benin àbí Bami àbí kí ni orúkọ ẹ̀ lẹ́ẹ̀kan ẹ̀ náà wẹ́ wọ́n likely kan ṣì wà ní comment section or bóyá àwọn àfáà mi ṣá.
Sá lọ, wọ́n ti sá lọ.
Ok, bóyá àwọn àfáà mi ṣá. Nǹkan kan ni mo fẹ́ kí wọ́n wò, ká wò, ká ti bi apá yìí wò. Ẹ̀gbọ́n kan sọ̀rọ̀ mi lẹ́ẹ̀kan ní àwọn Àbújá ni àwọn ń gbé. Èmi náà ṣe padà wá sí Èkó ni. I've been in Abuja for like more than like almost 10 years ṣá kí n tó wálé. Mo realize pé kò sí, àwọn people yẹn ò ní culture mọ́. Wọ́n ti lose culture wọn, wọ́n ti lose everything. So tẹ ìkan bá mi pò ń bí ń jè ló ń gbà tí mo ń bá ó ń bá mi pò ń bí ń mo ní why tí ṣé ẹ máa ní ẹ ní ìṣẹ̀ṣe kankan rárá? Ṣé bí ìgbà wáṣẹ̀ tí yín, ṣé Muslim lẹ dé bá ní, ṣé Islam ni àbí wọ́n mú wá? Ó ṣe àwọn àtàwọn yọ pé mo ní ok, ṣé ẹ wà ní nǹkan kan tó pé ẹ ní culture, ẹ ní kankan tẹ́ ẹ ń ṣe tó wá jẹ́ Arab kínní yìí ni gbogbo nǹkan tí gbogbo yín gbé dé? Mi rí elédè yín pé àsìn ọmọ Yorùbá ń sìn, à ń jẹ́ ọlá, à ń jẹ́ tóbi, à ń jẹ́ kínní, à ń jẹ́ dísìn. Ẹ̀yin ò wá ní orúkọ kan bí òun ṣe kínní. Mo ṣáà lo point yẹn lọ́jọ́ yẹn, mo fi fún láwọn point, àwọn ẹ̀rí kan pé ẹ ti sọnù gidi gan. Now secondly, another thing tí mo fẹ́ kí àwọn people ìjọ kan dá mi lóhùn ni pé tó bá jẹ́ pé ẹ̀sìn yìí is the right religion we should follow and ó yẹ kéèyàn ṣe, ǹjẹ́ Ní gbogbo bíi back then, many years ago, which is still happening now, gbogbo àwọn pé bóyá bíi àwọn war, wọ́n ń pààyàn, àwọn ń jagun, wọ́n ń ṣe kinní yìí. Tó bá jẹ́ ìlú tó wà peaceful, tó yẹ pé ẹ̀sìn yìí ó jáde láti bẹ̀, pé nǹkan tíyàn gbọ́dọ̀ máa lọ kọ́ àṣà wọn ni. Ǹjẹ́ ní Islamic country have ever been in peace? Gbogbo wa la mọ story Osama bin Laden, ibo ló ti wá? Ṣé bí wọ́n padà lé nílùú ẹ̀ ni Iran àbí ó dà pé Iran ìlú tí wọ́n padà ti lọ pa, tí wọ́n padà ti lọ pa sí. Kí ni ó ṣẹlẹ̀ ní Turkey nígbà tí wọ́n wọ Turkey, táwọn Islam tó bẹ̀rẹ̀ sí wọ Turkey? Ẹ jẹ́ ká wo kíní pé ṣé àwọn ìlú yìí, ṣé wọ́ ìlú ẹ̀sìn tí yàn fẹ́ lọ gbà.
Ms ṣé ms ò tí sùn?
Mo fẹ́ lọ sùn báyìí, yes.
Ẹ má ti sùn, àáfàá kan náà wà pẹ̀lú evidence, so ẹ dá wọn lóhùn tẹ́ tó lọ sùn.
Àwọn dà?
Wọ́n wà níbí.
Olówó Èkó.
Ẹ ẹ àfa sọ̀rọ̀.
Ẹ káalẹ́.
Ẹ káalẹ́, ṣé mo lè sọ̀rọ̀?
Ṣé mi lè fẹ́ béèrè evidence lọ́wọ́ mi?
No, èmi ò béèrè, mo gbọ́ ẹlẹ́wà pẹ̀lú evidence ni mo kà á, mo dẹ̀ kà á fún ms ni èmi.
Ṣé mo lè sọ̀rọ̀ sà?
À ń gbọ́ yín, àfa Sheikh.
Hello sà, ṣé mo lè sọ̀rọ̀?
Ok, sáré bá a sọ̀rọ̀ kí Sheikh tó sọ̀rọ̀.
Ok o, ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́.
Yeah, mo ń gbádùn ètò yín. To be honest with you, ètò yín ni mo fi máa ń sùn lórí bẹ́ẹ̀dì bá ti dalẹ́, mo kàn máa tọ́ fóònù mi lẹ́nu kí n máa gbọ́. Because ó máa ń ṣe mí láǹfààní gan. Ẹ rí ọ̀rọ̀ ẹ̀sìn tá à ń sọ yìí, ẹ̀sìn Islam yìí, by the grace of God, I'm over 50 báyìí. And I remember when I was growing up ní kékeré, nígbà tí mo wà ní primary school, ó ní màlẹ́mù wa ń gbà yẹn, àti Christian o, àti Muslim o, o láti mọ Quran, o láti mọ Quran yẹn kà, Arabic o láti mọ, tó bá mọ nínà ni. In fact, nígbà tí mo kúrò ní primary school, tí mo kúrò lẹ́kọ̀ọ́, tí mo wà lábújá, tí mo wá padà wá, tí mo wá wọ university, gbà tí mo wà ní part one, mo láti lọ sádùúgbò tí mo ti parí secondary school, mo wá máa yẹn lọ ni. Láyé pé mo rí ni, mo máa ń ná títí ẹ̀ bàjẹ́ ni, torí ìyà tí màá yẹn fi mí jẹ. Kọ́sùn wọn wò wáyé pé ah, èmi as Christian, ó ní mo láti máa ka Quran. Ẹnì púpà táwọn kékeré ńgbà yẹn, títí ṣàbá ti nà ẹ́ ò lè sọ lé, kò sí headmistress náà máa wò wá báyìí. And as at that time, principal mi was an Igbo woman. Ó dẹ̀ lajú ẹ̀sìn lẹ̀ báyìí, dẹ̀ abuse wa. Ó wà lára kan tí mi ò ṣe like ẹ̀sìn yẹn. Ó sì máa nà mí. Èmi tó ẹgbẹ́ sẹ̀lẹ̀ náà bí mi sí, sẹ̀lẹ̀ ni mò ń lọ. Màá wá dé school lórí ìlà, wàá ní kí n kàkọ́ mi wọ́n kà, wàá bẹ̀rẹ̀ sí wàá gbogbo ẹsẹ̀ yẹn wá kún fún abuse ní gbogbo yẹn náà. Irú ẹ̀sìn wo nìyẹn? Tó mo kàn ní kí n dá sí ọ̀rọ̀ yín lálẹ́ yìí ni o.
Bàbá, so àáfàá yẹn, ẹ má wọrí, àti àmàbá yín dá sí ìrìn àsọ̀rọ̀ tá a bá gbá mú.
Abuse ní gbogbo yẹn náà.
Ṣé kẹ́ tó ń sọ?
Pé mi nìkan kò wá, wàá dẹ̀ nà gbogbo ẹsẹ̀ mi, ẹsẹ̀ mi á dẹ̀ lé, ẹ̀yìn mi á lé. Ó ga o. Ọlọ́run á fún àwọn àfáà àti ìmáàmù, á fún wọn sùúrù o. Ẹ ṣé gan.
Ẹ ṣé bàbá. Ms ó yẹ dá ṣéèkì lóhùn.
Ìgbà tí ìgbà tí ọ̀nà yìí jẹ́mi ní kó náà, ẹni tó yẹ kó náà, ẹni tí yàtọ̀ sí ló ti fi kòbókò fún yín yẹn.
Ah, bàbá ó ṣe máa nà wọn, ó lọ́wọ́ agbára fún wọn ni. Ms ó yẹ gbóhùn sókè. Ṣé
Sheikh Abimbola Ajayi Ahmad.
Ẹ ra sà.
Ẹ káàbọ̀.
Yes sir.
Ẹni evidence èwo sà?
Èmi àti yín ò jọ sọ̀rọ̀ evidence, èmi kàn fẹ́ kí yín ni àjíire o.
Ok, ẹ ṣe, ó dàárọ̀. Bá a rí comment ń tẹ́lẹ̀ lẹ́fídẹ́ǹsì.
Ẹni tí ó bá sọ bẹ́ẹ̀ kẹ́ ẹ̀ ní gbé wọlé, ó wá ṣeré ni, ó dà kó ń ṣeré ní tiẹ̀ ni.
Ok.
Ṣáwọn sheikh tún fẹ́ máa sá lọ ni, ó máa ga. Abdulrahman Ali
Ok. Ms, nǹkan tó ṣẹlẹ̀ pé ó dàpẹ́ ni ẹ ti mọ ṣó wa pé tó bá lẹ́fídẹ́ǹsì má yà mí o, ló fi ní mo lẹ́fídẹ́ǹsì. Ok.
Abdulrahman Ali Adabi. Abdulrahman. Mr. Habib.
Alẹ́ wo ló dàbí?
Habibullah. Habibullah.
Ẹ káalẹ́ o.
Ẹ̀yin sọ̀rọ̀, ẹ kálẹ́ jàre. Ok.
Àbí ṣe àsìlálẹ́ mà àti wà láàárọ̀? Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀. Ìbẹ́ ti wà pẹ̀lú wa tẹ́lẹ̀, ẹ̀dẹ̀ mọ nǹkan tá à ń bá lọ.
Ah, Celeb ni mí. Mo gbọ́dọ̀ mọ nǹkan tẹ́ ń sọ nípa bàbá yẹn mọ̀ mí dáadáa, bàbá olówó. Ṣé ti gbàgbé mi ni? Ẹ má gbàgbé mi, mi àti yín jọ wà nínú àwọn.
Ẹ nà wọ́n rí ni àbẹ ti gbá wọn lójú rí, ẹ náà mọ̀ yín dáadáa.
Wọ́n mú mi dáadáa, wọ́n gbọ́dọ̀ máa mọ̀ mi. Àjọ máa sọ̀rọ̀ lórí live náà ni. Ẹ̀rí ṣe pé àwọn
Èmi rò pé ẹ ti ká wọn mọ́ kọ́nà kan rí mi.
Ìyá alájẹ, ṣé ń gbọ́ mi mà? Ṣé ń gbọ́ mi mà?
Gbogbo ilé ń gbọ́ yín.
Number one ni wípé mùsùlùmí mò ń ṣe, Islam náà mò ń ṣe. So tí bá ti rí àwọn nǹkan báyìí tí wọ́n ń tako Islam, mo máa ń wá sí online láti wá sọ̀rọ̀, láti wá mú evidence pé nǹkan báyìí tẹ́ sọ nípa Islam kò right. Mi ò dẹ̀ tí bá dẹ̀ ti wá bẹ̀, ṣé ń gbọ́ mi mà? Ṣé ń gbọ́ mi mà? Tí bá ti wá bẹ̀, tí mo bá ti sọ̀rọ̀, tọ́rọ̀ mi ò bá ti lọ, kò lọ náà nìyẹn. Tẹ́ bá gbà, ẹ gbà náà nìyẹn. Kò síjà ń bẹ̀. Tàbá kò tí ì síjà ń bẹ̀. Gbogbo àwọn tí wọ́n ń comment orí ibùn bíbá yìí, wọn ò lẹ́kọ̀ọ́ ni, wọn ò gbọ́n.
Ọ̀rọ̀ pẹ̀lú evidence ni, ẹ má worry, ẹ fi
Wọn ò gbọ́n rárá, wọn ò gbọ́n rárá. Àjọ sínú ẹgbẹ́ gbogbo wọn, àtẹni tó jù mí lọ tó bá ti ń bú mi bíbá kò gbọ́n náà nìyẹn.
Abibulai, ẹ má bù wọn ní comment section, ẹ má bù wọn. Ẹ kàn bá wa sọ òkè ń bí láti jọ ń sọ̀rọ̀, ẹ má bù àwọn èèyàn, ẹ jọ̀ọ́. Ṣẹgbọ́n àfa Abibulai, ẹ jọ̀ọ́, ẹ ṣí mic yẹn, kàn bá wa sọ̀rọ̀, ẹ má bí èbú. So ms, ẹ bẹ̀rẹ̀ topic tó wà nílẹ̀, ẹ kàn fi comment section bẹ̀.
No, ẹ dúró náà, kẹ́ tó béèrè nǹkan lọ́wọ́ mi, ẹ jẹ́ kí bàbá olówó kinní kan, olówó Èkó, Kí wọ́n kọ́ kí wọ́n sálámọ̀ sí mi dáadáa.
Olówó Èkó, ẹ jẹ́ sọ̀rọ̀. Business máa gbé jáde. Mo ti fẹ̀yìn lélẹ̀.
Ms, ẹ má ti sùn, ẹ bá wọn sọ̀rọ̀ sẹ̀.
Mufti tiwa lẹ̀ ń pè bẹ́yẹn o.
Abibulai, mo ti kí yín. Ẹ̀hún ms ló máa bá yín sọ. Ms, ẹ bá wọn sọ̀rọ̀ tó lọ sùn.
Mr. Habib, Allah
Ẹ kàn má bí èbú ní comment section, Mr. Habib, ẹ jọ̀ọ́.
Ibi tá a bá dé òun náà ní 65:4, pé Allah ní kí a lè fẹ́ ọmọ píníṣín, ọmọ ọdún 1, ọmọ ọdún 2, a lè máa fi nǹkan ọmọkùnrin wa hàn tán.
Ẹ tún ọ̀rọ̀ yẹn sàṣà.
Allah sọ wípé Allah àti Muhammadu in conjunction, wọ́n sọ wípé a lè fẹ́ ọmọ kékeré, ọmọ ọdún 1, ọmọ ọdún 2, ọmọ ọdún 3, tó bá ṣe mú yàn lọ́wọ́ gan, ó ṣàtijọ́ ọmọ kékeré tí ò tí ì bẹ̀rẹ̀ nǹkan oṣù, a lè fẹ́.
Níbo lẹ ti kà yẹn sà?
Òun ni suratu, òun ni Talak, Quran 65:4.
Ẹgbẹ́ abíkì wá kí n wò, ẹgbẹ́ abíkì wá, ẹgbẹ́ abíkì wá.
Kọ́ àròbíyá sí àlèmáàrí náà.
Ó ti wà ń bẹ̀, ó ti wà ń bẹ̀, ó ti wà ń bẹ̀, ó ti wà ń bẹ̀. Ó yẹ ká.
Ẹ̀fọ́ nìkan o.
Ẹ ká.
Ẹ̀fọ́ nìkan. Ẹ farabalẹ̀, ẹ má tì mí gbọ̀ngbọ̀ngbọ̀n. Àjà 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 àjà, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀.
Ó yẹ ká, ó yẹ má bínú, ẹ ká.
Ẹ má stress mi, mo ti.
Àáfà, ẹ má bínú, ẹ ní sùúrù ní kẹ́ máa sọ tó bá jẹ́ ọmọ Yorùbá, ẹ ní sùúrù.
Ok, ẹ má bínú, Yorùbá ni mí àmọ́ ìgbọ́ Yorùbá dáadáa.
Ẹ sọ pé ẹ ní sùúrù.
Fúlàní ni ẹ.
Ok, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ má bínú. Ẹ gbogbo ìwọ tó bá ti wà ní comment section tó bá ti ń bú mi.
Guy, guy, dákẹ́ owó ní comment section, comment section.
Àfa Abibu, ẹ má bú wọn comment section. Àfa Abibu, àfa Abibu, ẹ má bú wọn ní comment section, ẹ jọ náà, àfa Abibu.
Bẹ́ẹ̀ náà ló ń sọ olówó kinní kan.
Ah, ẹ má
Ẹ̀yin tẹ́ ẹ̀ entertain
No, mi ò bú wọn, mo kàn fẹ́.
àfa Abibu, àwa àti yín la wà lókè ń bíbá, ẹ fèsì àwa
ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
tàjọ wà lókè, ẹ jọ, àfa Abibu.
Bẹ́ẹ̀ni. Mo ń gbádùn sà.
Tẹ bá sọ̀rọ̀ sí comment section, ẹ ní ráyè.
Àfa Abibu, ẹ ní ẹ náà ní wàhálà o.
Yourself.
Bẹ́ẹ̀ni, ṣé ń gbọ́ mi, ṣé ń gbọ́ mi?
Torí ìgbà yẹn gan náà ẹ̀ṣẹ̀ máa kó bò yín.
Gbogbo àwa tá wà ní, gbogbo àwa tí a wà ní olóríire ni wá, gbogbo àmọ́ àwọn tí wọ́n comment yẹn wọ́n.
Mr.
Àfa Abibu, a ní kẹ má bẹ èbú, ẹ fi ẹ má wo bẹ, ẹ má wo bá wa sọ̀rọ̀
Habib, Ẹ má waste time àwọn èèyàn
Olówó
lókè ń bí.
wọn wò yín o.
Èkó, ẹ fi comment section lẹ̀ fún wọn, ẹjọ́ máa bú wọn.
Ah, ok, ẹ máa bú, ẹ máa bú èbú lọ́ngbà yẹn.
Rárá, mi ò bú wọn, mọ́mí, mi ò bú wọn.
Ẹ fà àwọn comment section lẹ̀ fún wọn. Ìgbà yẹn gan ẹ̀ṣẹ̀ máa rí wòtòwòtò.
Ok, àfa Abibu, ẹjọ bára yín jà, ẹjọ jà, ó yá, ó yá.
Mi ò rárá o.
Ẹ fi comment section lẹ̀ fún wọn.
Ok, mo ti fi wọ́n lẹ̀, mo ti fi wọ́n lẹ̀, mo ti fi wọ́n lẹ̀. Number one, bisimilahi rahman rahim. Suratu Talaq ni wọ́n sọ. Lẹ́tí mú àyà yìí tó jẹ́ àyà Ọlọ́run tẹ́yìn ò mọ̀ nípa rẹ̀ tá a fẹ́ tú fún yín.
Aya Allah, aya Allah.
Aya Allah, aya Allah.
Allah.
Allah ń ṣọlọ́run.
Allah. Bẹ́ẹ̀ ni, ẹ wá máa gbọ́ mi, bisimilahi rahman rahim. Ẹ jọ̀ọ́, ṣe lè fún mi ní 1 minute, 2 minutes kí n wo Kùránì mi gangan, torí mi ò ṣọ́ bóyá bó ṣe wà náà lù Kùránì lélẹ̀.
Ẹ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ẹ lọ́wọ́ Kùránì ti yín, bẹ́ẹ̀ ni.
Ṣé tọ̀dọ̀ yín sójú screen gan máa
MS so MS náà ti ń print Quran ọ̀gá
Èyí táwọn olówó Èkó kọ lélẹ̀. Olówó Èkó, ẹ̀yin lẹkọ ilé.
Àìmọye nǹkan tó ti ní mo kọ. Wọ́n lè mo lọ build èrè àlá náà, kò sí nǹkan tó ti là ṣe oríṣiríṣi.
À, ẹ lè ṣe náà, èyí mọ̀ yín dáadáa.
Ah. Hey.
Àfọ ní gọ́ọ̀gù, wọ́n ti lọ wo Quran gọ́ọ̀gù, ẹ máa tó dé.
Ó lọ wo Quran gangan.
Tọ́lá àfọwọ́ ní gọ́gù Farabalẹ̀ tọ́lá tó ń sọ̀rọ̀ àfọwọ́ ní gọ́gù. Àwò gọ́gù, a ní Quran lórí fóònù ni, a sì ń lé tó yẹ ká lè wo Quran. Ṣé ń gbọ́ mi mà? Àwà pẹ̀lú àwọn mọ̀lẹ́kí táwọn kọ́ mọ̀lẹ́kí lọ́wọ́. Ẹ má jà búra wa sẹ́. Ẹ já sọ̀rọ̀ tí ọ̀rọ̀ mi bá ti
Ẹ má ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. Ó yẹ tẹ̀síwájú, ẹ má bínú.
Ẹ lè bú èmi. Ẹ lè bú èmi.
Ta ni ò lè bú yín?
Àfáà bíbélà, ẹ yẹ tẹ̀síwájú, ẹ má bínú.
Èmi ò ń bèbù.
Ẹ má bínú, ẹ tẹ̀síwájú.
Mi ò ń bèbù.
Àfẹ́, ẹ má bínú, ẹ má bínú.
Àwọn èèyàn méjì mo mọ̀ mí báyìí dáadáa.
Ẹ tẹ̀síwájú.
Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ìyá alájẹ, ẹlẹ́ẹ̀kejì olówó kínní. Mo ti sábà pàdé wọn lórí láìbù.
A ní kó yé sọ polówó kíní yẹn yí mi lórí, má sọ polówó kíní mọ́.
Mi ò ń búyàn.
O ò lẹ́kọ̀ọ́, yé sọ polówó kíní, yé sọ bẹ́ẹ̀.
Ẹ má bínú. Olówó Èkó, mo máa ń gbàgbé orúkọ wọn ni, ẹ má bínú. Olówó Èkó, olówó Èkó, mo ti wo rẹ̀ dáadáa. So bisimilahi àwọn ènìyàn, ẹ máa gbọ́ mi o. Wàlá ìyá ìsìnà minal mahidi min nisaikum in irtabtum fa iddatuhunna salasatu ashhurin wallahi lam yahidina wa ulatun ahmali ajaluhunna an yada'ana hamlahunna wa man yattaqillaha yaj'al lahu makhrajan yusran. Olówó Èkó, ṣe mo fẹ́ kẹ́ tán máìkì, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín sà.
Ẹ MS ò tí ì sùn, MS yìí wà ń bẹ̀.
Ẹ fi MS kalẹ̀.
Wọ́n sọ nǹkan tó fẹ́ sọ, táìmù ti lọ.
Ẹ kẹ́ MS má bàa sùn, wọn ló máa bá wa gbé Kúránì jáde.
Ṣé ń gbọ́ mi?
Ó yẹ gbóhùn sókè.
Mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín ni.
Big Joe ti wà ní.
Ẹ gbóhùn sókè, ẹ gbóhùn sókè.
Àyàmá Adeleke, ẹ send request o.
Ẹ gbóhùn sókè, àfáà bíbí.
Ṣé ń gbọ́ mi sà? Alákọ̀ọ́kọ́ ni wípé Alákọ̀ọ́kọ́ ni wípé lórí àyà yìí gangan,
Bẹ́ẹ̀ ni, wà pẹ̀lú yín bàbá. Bẹ́ẹ̀ ni.
àyà yìí gangan, mo ò tí ì lè sọ nǹkan kan nípa rẹ̀ torí mo ò tí ì wò dáadáa. So màá kúrò láì
Bó ṣe bẹ́ẹ̀ tí ẹ má bínú sá, ẹ má bínú. Ṣe bẹ́ẹ̀ tí lọ wo Kùránì ń sìn?
Bẹ́ẹ̀ni. Ṣé ń gbọ́ mi?
Mo rò bẹ́lẹ̀ tí lọ wo Mo rò bẹ́lẹ̀ tí lọ wo Kùránì tí ń sìn.
Torí bẹ́ẹ̀ni.
So ẹ Mr.
Olówó Èkó.
Adeleke, ẹ bí jò bí ẹ máa bá wọn sọ̀rọ̀ lọ. Mo rò bẹ́lẹ̀ tí lọ wo Kùránì, kí lẹ fẹ́ kí tó sọ?
Torí ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ni.
Mi ò ní bá mi ò èmi ò èmi ò èmi ò èmi ò ń ṣàbòsí, èmi ò ń ṣàbòsí. Gídé wáyé tí mo kì í ṣàbòsí ni wípé mo mọ̀ pé gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ ń bí báyìí ẹ̀ ń screen record. So nǹkan tí mo ò bá ti mọ̀ nípa rẹ̀ dáadáa, tí mo bá ti mọ̀ nípa rẹ̀ dáadáa, ìyìn sọ̀rọ̀ kan nípa rẹ̀.
Ah, screen record náà, a kàn ń ṣe show normal ni.
Ṣé ń gbọ́ mi? So
Ẹ bọ̀ ah, screen record ṣe a kàn ń ṣètò ni.
Ah, táwa tiẹ̀ àwa máa ń screen record nígbà mi. So èmi á kùn láì
Ok, ẹ̀yin máa screen record ẹ̀, ok.
So èmi fúnra mi mo máa ń screen record nígbà mi.
Ok, bọ̀ báyìí sí ẹ̀fẹ́ screen record torí ẹ̀ mọ ìdáhùn sí àyà yìí.
Bẹ́ẹ̀ni, I don't know anything I want to talk about this aya.
Ẹ náà gbogbo lé ẹ jẹ́ ká ẹ ká dúpẹ́ lọ́wọ́ wọn náà, wọ́n gbìyànjú tí wọ́n sòótọ́ pé àwọn ọmọ nípa àyà yìí.
So
So mo tiẹ̀ kí yín fún yẹn, àfáà bí.
But ìjọ mi ìjọ ìjọ tí bá ti tí bá ti lọ wáyà yẹn dára tí mo ti mọ̀ nípa rẹ̀, ń padà wá bá yín.
So ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ àfáà kejì yín. Bẹ́ẹ̀ ni, mo ti appreciate bẹ́yìn ṣe tó bá jẹ́ lòmíì kò ní tí ìpàdé àyà kan rí tí wọ́n bá ṣe fún.
Ẹ ṣeun gan. Ẹ yọ mí ẹ yọ mí kúrò láìwò, ẹ yọ mí kúrò láìwò.
Ok, tí wọ́n bá ṣe fún á máa ní ó máa jiyàn pé òun mọ̀. So ẹ wo irú àfáà yìí sìn, wọ́n láwọn ọmọ tó ń kán kí bọ̀, wọ́n ní àwọn ò tí ì bá àyà ìpàdé rí, wọ́n jó lóòótọ́. So àfáà Abdulrahman, ẹ lè ṣí máìkì kẹgbọ́n sókè. Àwọn ọmọlé kí oyin ẹ bá wa kí wọn o, àfáà Abibulai abonuskin record. Ah, àfáà kejì gan-an ìfẹ́ ìgbẹ́ làfẹ́rẹ́.
Àwọn náà ti sá.
Ìtàdélékè ẹ̀ka alẹ́ ìyá mi Big Joe ó kì í.
Ẹ kálẹ́ àwọn everybody.
Ó ga lálẹ́ yìí o.
Ní brọ́dà mi.
Grandpa, ẹ kálẹ́. Ok, mo ti kí alájẹ lálẹ́ ìtẹ́lẹ̀, mo ti ráwọn tẹ́lẹ̀.
Ah, ẹ má bínú, ẹ kálẹ́.
Big Jones, ẹ kálẹ́.
Ẹ kálẹ́ mà. Ó lágbára o.
Ẹ káalẹ́ sà, kékeré inú ilé bàbá.
Ogbó atọ́ o.
Ẹ káalẹ́ bàbá. So
Mo kí yẹn kó ètò.
Yà wá nìyẹn.
Bàbá bàbá ẹ kí ni mo fẹ́ sọ fún yín? Bàbá bàbá, ẹ ní wàlùjọ náà, gbogbo tẹ́ ń ṣe yìí o. Ẹ ní wàlùjọ náà. Torí
Kékeré inú ilé.
Ẹ
Ẹ tí mo wà lùjọ náà sẹ́yìn fẹ́ dàgbà.
Ah, ságbàdàn fi wàlùjọ náà ni. Ẹ̀yin àgbàlagbà tẹ̀ sí àlùjọ náà yìí. Sódà bẹ́ẹ̀. Tó mo kí gbogbo ilé ẹjọ́, nǹkan kan ni mo bá wá, nǹkan kan mo kàn tẹ̀ bá wá ganan kí n tó ṣe rí.
Ṣèbájọ́ lọ bìkan náà ni.
Ah, ọ̀dọ̀ àwọn baba ńlá wa làwa ń lọ.
Ọlá bàbá yín wo?
Àwọn baba ńlá wa, ọ̀dọ̀ àwọn baba ńlá wa làwa ń lọ.
Èmi náà rèé, ókè òkè bàbá mi tó wà níbí wa.
Mo kí yé o, ẹ kú iṣẹ́, ẹ kú àtàárọ̀. Ẹ má bínú, mo ti kọ́kọ́ wọlé but mo jáde lọ ṣètò kan. Ẹ jọ, ọmọ tó ní àwọn ní ọmọlé kéwú yẹn, ẹ bá mi béèrè lọ́wọ́ ẹ̀ tó bá padà dé. Ìkéwú tán kọ́ àwọn ọmọ yẹn, kí lọ́jọ́ ọ̀la wọn?
Àní lóru yìí ní táìmì náà ń kọ́ ọmọ kéwú tí wọ́n kọ́ ọmọ lólè. Wọ́n gba mọ́tò.
Ẹ bá ẹ ní kó sọ tí ọjọ́ ìkéwú tán kọ́ àwọn ọmọ tán kọ́ tó ń kọ́ kéwú yẹn, kí ni wọ́n fẹ́ fi kéwú yẹn ṣe? Ìyẹn àkọ́kọ́. Ìkejì, gbogbo ẹjọ́ lénìí láti èní lọ, àáfà tó bá ti wọlé sí bí tàbí alájà kìbàjá láàjì tó bá ti jẹ́ pé tó ti fẹ́, tó ti bímọ, ẹ sọ pé mo fẹ́ gba Islam, mo dẹ̀ fẹ́ fẹ́ ọmọ ọdún 6 ni mo fẹ́ fi gba Islam, màá dẹ̀ fi ₦1 million màá fi san dáórì ẹ̀. So kán fún mi lọ́mọ ọdún 6 mo fẹ́ fẹ́. Wọn àmọ́ túmọ̀ nǹkan tá à ń sọ bí sọ̀rọ̀ bá ń ṣeré ń bí ni. ₦1 million cash, ọmọ ọdún 6 tán bá ti lè fi lọ́kọ kan fún wa, tí wọn bá ti lè fún wa lọ́mọ ọdún 6 kan má wàá jiyàn bímọ. 1 million, mo promise, ₦1 million cash.
Sule máa fún yín, Sule máa ó lè máa fọmọ 5 years.
Ọmọ ọdún 6, ọmọ ọdún 6.
Sule máa fún yín.
Màá dẹ̀ fún ní, màá dẹ̀ gba passport ẹ̀, màá dẹ̀ gbé wá sí France.
Ẹ lọ, Sule máa fún yín fẹ́.
Bóyá òǹdà.
Mo kí gbogbo ilé o. Sule máa fún yín sẹ̀.
Anybody tó bá ti dé bí, ẹ máa bá mi sọ pé wọ́n fún wa lọ́mọ ọdún 6 afẹ́fẹ́, mo máa fi gba Islam. Àwọn wèrè. So n tẹ́mi mú wá nìyẹn, ẹ bá mi fi sínú program, ẹ máa bá mi kéde ẹ̀.
Kékeré talẹ̀ fẹ́fẹ́ ọmọdún 6 bí?
Èmi gangan mo fẹ́ fún ọmọ ọdún 6.
Ó wà òkè náà, ẹ̀kọ́ yìí náà kéré tẹ́lẹ̀.
Mi ṣeré o, ₦1 million, ọmọ ọdún 6, so a máa fi gba Islam. Kàn jẹ́ ká campaign ẹ̀. Tí wọ́n bá ti lè fún wa lọ́mọ ọdún 6, kan máa wà bímọ, kan máa wà, kan máa anybody máa wà dictate fún wa ń bí n tá à ń tú yẹn nìkan jẹ́ ká máa tú.
Ìyá àbèjì, má fún ọkùnrin ládírẹ́sì ilé yín o. Ìyá àbèjì, ò ti gbọ́ o.
Kí lẹ wí sà?
Má jẹ́ ojú wa lọ́mọ lọ o. Má fún kékeré ládírẹ́sì ilé yín, ó lè dín lọ́mọ lọ, ó ti ń jẹ́ ọmọ gbé o.
No, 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 ọmọ àfà, ọmọ àfà, sáàfà làwọn ni, sáàfà làwọn ni Fúlàní.
Àwọn àfáà ni wọ́n ń sọ. Ṣé àwọn àfáà wọ́n sọ, wọ́n fọwọ́ sí bí ànábì ṣe ṣe, so bí àwọn àfáà yẹn lè ṣe nítumọ̀ nǹkan tí wọ́n ń sọ.
Àwọn àfà. Àwọn àfà tán bá ti lè fi ọmọ ọdún 6 lẹ̀, ọmọ wọn tó jẹ́ ọmọ ọdún 6, pé kó lọ́kọ lọ́mọ ọdún 6.
Kékeré, ẹ má ṣe mistake o, ọmọ tí wọ́n àti kan ṣe wọlé sí àwọn àti àwọn sister 25 years náà bẹ̀rẹ̀ menstruation wọn.
Mo ti náwó àtìgbà yẹn náà, mo ti náwó, mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀.
Wọ́n lè sọ wọ́n ya wọ́n dẹ̀ lóyún fọ́dún 10, ó jẹ́ 35 lọ́wọ́ ní ọkọ.
Ẹ àtìgbà yẹn náà mo ti náwó bẹ̀ tó rówó àwọn ajú mi.
Àǹtí wèrè.
Òun gangan mo fẹ́ bá nulẹ̀, mo fẹ́ bá nínú ilé, mo torá wọ́n ní àlàjá lòun, mo fẹ́ bá nínú ilé kó fún mi ní ọmọ ọdún, ọmọ ẹ̀ ọmọ ọdún 13 gan, even ọmọ ẹ̀ ọmọ 15 years, màá fún ní ₦1 million, màá dẹ̀ fẹ́ kó wá fún mi tó bá ti lè filẹ̀. So wọ́n sọ pé bí nǹkan ṣe rú nìyẹn, wọ́n dẹ̀ ń jiyàn, ẹ̀ dẹ̀ ń dorí ẹ̀ kodò. Wọ́n ń sọ fún yín pé bí wọ́n ní kẹ́ ẹ kà á, ẹ̀ dẹ̀ kọ̀ ẹ̀ kà á, ẹni wọ́n ṣe lágbélẹ̀rọ ìyẹn ní òun fẹ́ lọ ka Kúránù o, ó ṣí Kúránù ẹ̀, ó kà á tán, ó sá lọ ń sìn. Ṣé wọ́n rò pé à ń ṣeré ń bí ni?
Àti bá yín gbélé dìyẹ wọlé.
Ó yá, alájà, káàbọ̀ o. Ṣé wọ́n ń gbọ́ mi?
Network wọn refresh, wọ́n máa tó sọ̀rọ̀.
Ah, okay. Ó yà refresh kó kó gba fóònù dáadáa.
Um, mo kí gbogbo ilé o. Mo tẹ̀ fẹ́ sáré sọ nǹkan fún brọ́dà tó sọ̀rọ̀ nípa àwọn Haúsá yẹn. Mi mọ̀ bóyá ìyá wa ti fẹ́ sọ̀rọ̀. Brọ́dà tó sọ̀rọ̀ nípa Haúsá yẹn lẹ́ẹ̀kan, nǹkan tó ṣẹlẹ̀ sí Haúsá ni wípé àwọn Fúlàní wọ́n ti kọ́kọ́ kó Haúsá lẹ́rú gidi gan, wọ́n ti kọ́kọ́ pa àwọn ọba wọn, wọ́n ti kọ́kọ́ jẹ ìlú wọn run dáadáa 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 kó tó di pé àwọn British ṣẹ̀ dé. Nǹkan tó ṣẹlẹ̀ sí wọn, àwọn ọmọ tó wá ń bí wọn ò mọ culture wọn, wọn ò mọ anything. Àwọn tó yẹ kó kọ́ wọn ní nǹkan, wọ́n ti kọ́kọ́ pa wọ́n dáadáa dáadáa dáadáa. Nǹkan tó ṣẹlẹ̀ sáwọn Haúsá nìyẹn tó fi jẹ́ wípé wọn ò dé bá anything, wọn ò mọ culture, wọn ò mọ anything, wọn ò mọ kankan.